Káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Afeez lórúkọ tèmi and ìlú UK, London bí ni mi fi ṣe ibùgbé. Ọmọ Yorùbá, mo fẹ́ gbé wa rìnrìn àjò. Ìdí tí a ṣe ní láti dá dúró láti gba Yorùbá Nation ṣẹ́tìrì. Inú ilé mi lélẹ́yìí o, mo ti kúrò báyìí, mo fẹ́ ṣeré lọ gbòòrò because ilé wà boring sí mi. Ẹ máa wòran, ilẹ̀ ti ṣú gan o. Ẹ rí pé mi ní rí ẹyẹ lọ́nà, kò ní sí Fúlàní tó máa dá mi lọ́nà. Yes, ṣẹ́rí, mo ti jáde kúrò nínú ilé mi báyìí o, mo ti ń lọ gbòòrò. Ìgboro ni mo mọ̀ọ́mọ̀ mò ń lọ o. Ẹ̀yin náà máa tẹ̀lé mi ká lọ o, ọmọ Yorùbá. Ẹ máa wòran o. Ẹ rí pé títí tí máa fi dé gbòòrò, láti ilé mi sí gbòòrò dẹ̀kẹ̀rẹ̀ kò ju bóyá bí 30 minutes lọ. I mean 20 to 25 minutes ṣá. So ẹ wòran, ẹ rí bí iná ṣe wà ní gbogbo street káàkiri, bí iná ṣe wà ní gbogbo àdúgbò. Kò sí ibi tí ò sí iná. So mo ṣe fídíò yìí láti fi jẹ́ kó yé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tí ọ̀rọ̀ tí ì yé wa gan-an. Tá bá ń sọ pé Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ wa ò tiẹ̀ tí ì mọ̀ dí. Ìdí tá ṣe ń sọ pé Yorùbá Nation gan, ọ̀pọ̀lọpọ̀ wa gan ò mọ̀. Àti pé gan ní pé a mọ àǹfààní tó tún wà nínú pé ká gba Yorùbá Nation. Ṣẹ́yìn náà ti rí báyìí, ẹ wo iná bó ṣe mọ́lẹ̀ lọ ní gbogbo street, ẹ wòran, ẹ wòran, ẹ wo iná bó ṣe mọ́lẹ̀ lọ. Tí Yorùbá Nation bá dá dúró, ìjọba tó bá lórí tó ń ṣe president wa ní Yorùbá Nation, tó bá yẹ pé president la fẹ́ lò ní, wọ́n á ráyè àti pé gan ní pé resources ta ní á tó wa láti manage láti fi tún ilẹ̀ tiwa ṣe. Kò ní jẹ́ pé resources ta ní Nàìjíríà, àwọn apá kan, especially Lagos State, Lagos State gangan ni kòkó àmù fún gbogbo Nàìjíríà pátápátá. Ọmọ Yorùbá, ẹ̀yin náà imagine kí Yorùbá Nation dá dúró lẹ́nìí. Ẹ rí pé gbogbo àǹfààní tá a ní ní Lagos State, ẹ rí pé àwa Yorùbá nìkan la máa jẹ àǹfààní yẹn. Wọn ò ní sọ gbogbo ọrọ̀ ajé Lagos State, irú ìtàn sọ di kí ló ti ń pè yìí, ẹ̀yìn, báwo ni kí n ṣe pè náà? Tó tán sọ di alápá yapá ẹlẹ́sẹ̀ yọ ẹsẹ̀. Owó tó bá pa ní Lagos State nílẹ̀ Yorùbá tiwa, wọ́n á pín sí gbogbo Nàìjíríà tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé bó tó bá pa ní gbogbo state kankan, ṣe bí ìlú oníkálukú ló yẹ kó jẹ àǹfààní ẹ̀. Ẹ̀yin náà ti rí báyìí. Ẹ wo náà bó ṣe wà ní gbogbo street. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ ti rí? Aago after 10 la wà báyìí ní UK báyìí o. After 10 la wà níbí yìí o. After 10 la wà. Ṣé ẹ rí iná bó ṣe wà ní street? Ẹ sọ fún mi, èèyàn wo ló máa dáràn? Èèyàn wo ló máa commit offence, ló máa commit crime? Fúlàní wo ló fẹ́ pàdé mi lọ́nà bá ṣe ń sọ̀rọ̀ báyìí? Fúlàní wo ló fẹ́ pàdé mi lọ́nà? Kò sí Fúlàní náà tó lè pàdé mi lọ́nà tó máa dá mi dúró torí pé kí ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn kan wà nínú ilé náà, àwọn òyìnbó tá à ń sọ yìí pẹ̀lú àwọn èèyàn wa tó wà nínú òyìnbó yìí náà. Oníkálukú wọn wà nínú, wọ́n ń wo TV. Èmi náà mo wà nílé, ilé wà boring sí mo wá wò pé, jẹ́ kí èmi náà tí ẹ ṣe fídíò yìí kí n tó fi bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ bóyá ara ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń pariwo Nàìjíríà, bóyá tá a bá tún rí eléyìí, bóyá á tún wú wa lórí o. Pé àwa náà gan á lè understand ìdí gan tá a ṣe ní láti dá dúró. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ rí pé mi ò pàdé ẹyẹ? Kò sí àwọn gẹ́rígẹ́rí, àwọn ọlọ́dẹ ò ní pàdé mi lọ́nà. Àbá àwọn gẹ́rígẹ́rí tó máa sọ pé ẹ̀yin, báwo ni tí ẹ ṣe jẹ́? Tẹ́rù wọn máa bà mí, kò sí yẹn bẹ́ẹ̀ rárá rárá. Kò dẹ̀ sí, kí ló ti ń pè? Fúlàní kan náà tó máa dá mi lọ́nà, tó máa gbé mi, tó máa ní pé kí n lọ mú ₦100 million wá. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀? Ọmọ Yorùbá, àǹfààní pọ̀ gan tí ilẹ̀ Yorùbá bá dá dúró. Àǹfààní pọ̀ gan tí ilẹ̀ Yorùbá bá dá dúró. Èmi ò mọ̀ tó ń ṣe àwọn ọmọ Yorùbá. Ẹ jẹ́ á dá dúró. Kí ló ń bà wá lẹ́rù gan-an náà? Ẹ jẹ́ á dá dúró. Ṣé ẹ ti rí? Ẹ wo náà bó ṣe mọ́lẹ̀ lọ. Kí ló burú jù? Ẹ̀yin náà ẹ sọ fún mi, irú àdúgbò báyìí nísìnyí, olè wo ló fẹ́ wá jalè? Bó dẹ̀ ṣe wà yìí, bó ṣe jẹ́ pé ilẹ̀ ti ṣú tó yìí náà, camera ń ṣiṣẹ́ lọ ń tiẹ̀, drone náà ń ṣiṣẹ́ lọ. Ah! Mi kàn lè rí drone yẹn torí mo ti rí drone méjì lẹ́nu ìgbà tí mo ti ra jáde síta yìí, drone méjì ni mo ti rí. Gbogbo nǹkan tá à ń sọ lélẹ́yìí báyìí, tí ilẹ̀ Yorùbá dá dá dúró, à lè ṣe gbogbo àwọn nǹkan báyìí. Àmọ́ tá a bá ṣì wà lábẹ́ Nàìjíríà, tí àwọn kan bá fẹ́ ṣe, tí ilẹ̀ Yorùbá bá fẹ́ ṣe drone, àwọn Fúlàní, àwọn Haúsá ò ní jẹ́ torí wọ́n ti mọ̀ pé iṣẹ́ ibi wà lọ́wọ́ wọn. Ẹ jẹ́ á dá dúró, ẹ jẹ́ á dá dúró. Nǹkan tá à ń sọ gan nìyẹn. Èèyàn mélòó nínú ẹ̀yin ọmọ Yorùbá ló lè rìn ní Nàìjíríà, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá ti wa, ló lè rìn nírú ago báyìí tẹ́rù ò ní bà? Number one, ẹ kò ní síná. Kò ní síná tẹ máa fi ríran débi pé at least tí èèyàn kan bá sá sábẹ́ mọ́tò, ẹ ti tètè rí pé ó dà pé ẹsẹ̀ kan ni mò ń wò lábẹ́ mọ́tò yìí. Ẹ lè tètè mọ bẹ́ẹ̀ ṣe máa ṣòro ara yín. Kò ní síná.
N táwọn yẹn fi ń ṣọṣẹ́ burúkú ni. Àmọ́ ẹ̀yin náà ẹ wo irú bí ní ìṣẹ́ wòlú yìí. Ẹ wo náà bó ṣe mọ́lẹ̀ lọ. Ẹ wo náà bó ṣe mọ́lẹ̀ lọ. Tí ẹnìkan bá fẹ́ dá mi lọ́nà ní ìsìn báyìí, màá ti rí, màá ti rí. Kò sí nǹkan tó lè dá mi lọ́nà. N tá à ń sọ fún àwọn ọmọ Yorùbá nìyẹn. Ẹ jẹ́ á dá dúró, ẹ jẹ́ á dá dúró. Àǹfààní tó wà nínú ẹ̀ lélẹ́yìí báyìí. Ẹ jẹ́ á dá dúró. Tá bá dá dúró, apá ẹni tó bá wà lórí ìjọba Yorùbá Nation, apá ẹ̀ á ká ilẹ̀ Yorùbá nìkan. Kò ní jẹ́ pé gbogbo owó tá a bá pa nílẹ̀ Yorùbá, a máa pín lọ sílẹ̀ Haúsá, a máa pín lọ sílẹ̀ Íbò. Oníkálukú á yọ tiẹ̀ lára wa. Àwa tá ní resources tí wọ́n fi ń pa wọ́n òun gan, wọ́n tún máa ṣe wá lọ́ṣẹ́. Èmi ò rí irú ẹ̀ rí. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dá dúró. Ẹ̀yin náà ẹ wò ní ìsìn báyìí. Èèyàn mélòó náà, ẹ̀yin ọmọ Yorùbá, ló lè jáde nírú aago tí mo jáde nílẹ̀ Yorùbá yìí, tẹ́rù ò ní máa bà yín? Ojúmọ́ ọ̀sán gangan, àárọ̀ ọ̀sán gan, Fúlàní ń jí èèyàn gbé, ká máa tí wàá sọ pé alẹ́ tó jẹ́ pé tí gbogbo ẹ̀ tó òkùnkùn bérémù bérémù ni, gbogbo ẹ̀ máa dark lọ ni, ẹ̀ ní ríran rárá. Ẹ ṣé ti rí báyìí, títí tí máa fi dé town center bí iná ṣe máa mọ́lẹ̀ lọ lélẹ̀ báyìí, kò ní sí ìkùn, kò ní sí darkness rárá rárá. Kò sí ìlú tí ò ní tiẹ̀, ibi tí darkness wà nínú ìlú yìí, kò sí ọṣẹ́, kò sábúrú kan tó máa ṣẹlẹ̀ ńbẹ̀ rárá. N tá à ń sọ fún wa lélẹ̀ báyìí, ṣé ti rí? N tá à ń sọ fún wa lélẹ̀ báyìí. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú ara wa o. Tó bá jẹ́ pé torí wọ́n ń jẹ lábẹ́ wọn Nàìjíríà ni, òun ló ṣe ń sọ pé ká má dá dúró. Tí ẹ ro tàwọn tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ aburú yìí tó máa ṣẹlẹ̀ sí, tó máa kàn ìwọ náà, tó jẹ́ pé ìwọ náà bá wọn sáré káàkiri. Gbogbo ìyẹn ni ká ti ẹ̀ rò. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á dá dúró. Nǹkan tó lè pẹ́ wa ní iṣẹ́ iná ti rí báyìí nísìnyí. Ṣé ti rí báyìí? Ẹ mi ṣe rárìn lọ báyìí nísìnyí. Kò sí nǹkan tó dá mi lọ́nà. Mi ì pàdé èèyàn kan, èèyàn kan ò pàdé mi. Kò sí nǹkan tó dẹ̀ máa ní báwo ni tèmi ṣe jẹ́. Oníkálukú a máa lọ tí wọ́n á kọjá lẹ́gbẹ̀ẹ́ mi, òun náà á kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn ni. Ọmọ Yorùbá, ṣé irú nǹkan tó dá báyìí ṣé kò wù àwa náà ni? Kí ló dé tí nǹkan tó dá ò ṣe wù àwa ọmọ Yorùbá gan-an tó jẹ́ pé nǹkan tó lè pa wá lára, èyí tó máa pa wá lára, tó máa pa ọmọ wa lára, òun gan-an ló ń wù wá? Kí ló dé? Kí ni reason tá a ṣe máa takú sí one Nàìjíríà? Kí ni reason náà? Kò yé mi rárá rárá. Ẹ̀yin náà ẹ wò, ṣé nǹkan báyìí ò wù wá ni? Ẹ wòran, ẹ wo náà bó ṣe mọ́lẹ̀ lọ. Ẹ wo náà, Nàìjíríà ti tóbi ju kéèyàn kan kó control Nàìjíríà lọ, àti pé gan ni pé ká tẹ̀ yọ ọ̀rọ̀ pé ó tiẹ̀ tóbi kúrò ńbẹ̀ gan. Àwọn Haúsá àtàwọn Fúlàní, wọ́n náà ò fẹ́ development rárá. Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀. Àwa tá a fẹ́ development, ká dá dúró. Ìlú tiwa nìkan la máa dá develop. Tó bá wù wọ́n, kán develop ìlú wọn. Tó bá wù wọ́n, kán má develop ìlú wọn. Ṣe rí àwọn méjì ló kọjá lẹ́gbẹ̀ẹ́ mi yẹn. Tí n bá lọ sí town nísìnyí báyìí, ẹ rí àwọn beautiful, beautiful women. Tán jáde wá síta, tán wá mọtí. Tẹ́ pé tán bá ti mọtí báyìí, àwọn míì ní group wọ́n á lọlé. Àmì ìdẹ̀kẹ̀rẹ́ tó dá wá fúnra rẹ̀, òun náà dá lọlé ni. Kò sí èèyàn kan tó máa fọwọ́ kàn. Ọkùnrin kan ò ní fọwọ́ kàn lọ́nà. Ó máa máa lọ tiẹ̀ ni, torí anybody tó bá fọwọ́ kàn báyìí, kò sọ, wọ́n máa monitor òun ni. Kò sí ọgbọ́n tó ń tọ̀ òun lè dá, wọ́n máa mú ṣáá ni. Ọmọ Yorùbá, kí ló dé tí nǹkan tó da ò ṣe wù wá ná? Kí ló dé tí nǹkan tó da ò ṣe wù wá? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá náà, àwa tá a jẹ́ ọ̀dọ́, tá a jẹ́ youth, youth náà sì nírú wa báyìí náà. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, àwa tá a jẹ́ ọ̀dọ́, àwa gan lọ̀rọ̀ yìí ká lára ju ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa lọ. Kí ló dé tọ́rọ̀ yìí, ọ̀rọ̀ wa ò ṣe ká yín lára? Ṣé báwọn Fúlàní, ṣé bọ́ ṣe ń gbé wa láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ṣé ó tẹ́ yín lọ́rùn ni? Ẹ̀yin náà ẹ wòran. Ẹ̀yin náà ẹ wòran. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ panu pọ̀. Ẹ jẹ́ ká dá dúró. Kí ilẹ̀ Yorùbá dá dúró. Tí ilẹ̀ Yorùbá bá dá dúró, apá ẹni tó ń ṣèjọba Yorùbá, apá ẹ̀ á kàlù wa. Á lè mójútó ibi tó yẹ kó mójútó. Gbogbo owó tó bá pa l'Ékòó, tó pa l'Ógùn State, tó pa ní Kwara, tó pa ní Èkìtì, Oǹdó, Ọ̀ṣun State àti Kogi náà. Wọn ò ní kówó yẹn kán kó lọ ilẹ̀ Haúsá, kán lọ máa pín, kí ẹ pé owó wa tán bá tún gbà lọ́wọ́ tiwa, òun ló tún máa fi ra nǹkan tó tún máa fi pa wá. Èmi ò rí irú ẹ̀ rí. Gbogbo ẹ̀yìn owó táwọn Fúlàní fi ń ra weapon yìí náà, ọwọ́ àwọn ọmọ Yorùbá náà ti ń rí. Ọmọ Yorùbá tán bá jí gbé, tán bá gba ransom lọ́wọ́ ẹ̀, pàápàá jùlọ àwọn ọrọ̀ ajé wa ńlẹ̀ Yorùbá, nígbà tán bá pa gbogbo owó yẹn, tán wá kó gbogbo owó yẹn, wá kó lọ Àbújá, wọ́n á lọ pín láàárín àwọn, á pín lọ ilẹ̀ Haúsá, wọ́n á pín lọ ilẹ̀ Íbò. Ọ̀bọ̀n ṣe ẹ̀yìn òṣìṣẹ́ wà nínú rẹ̀ tó máa jẹ́ wà ń bòjì. Àwọn ọmọ Yorùbá, ẹ wo bí ilẹ̀ tiwa ṣe rí, ẹ wo bí gbogbo ẹ̀ ṣe rí, gbogbo ẹ̀ ti dojúrú, ẹ wo bí gbogbo ẹ̀ ṣe rí. Wọ́n wá pa owó yẹn, wọ́n wá kó lọ sí ilẹ̀ Haúsá, wọ́n á pín káàkiri káàkiri. Àwa tá a dẹ̀ jẹ́ ọmọ onílùú, tá a tẹ́ pàwọ́ la ní ọrọ̀ ajé wa.
Tó di owó, a ní gbádùn nǹkan rárá tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ rárá rárá. Ọmọ Yorùbá, Afeez lórúkọ tèmi, ẹ má bínú pé mi ò introduce ara mi. Afeez lórúkọ tèmi. Ìlú UK ni èmi fi ṣe ibùgbé tí gbogbo yín pè tẹ́ ẹ mọ̀ sí London. Pàápàá jùlọ, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí channel mi, ẹ gbé channel tèmi náà, ẹ bá mi gbé sókè. Ẹ jẹ́ kó gòkè àgbà, ẹ jẹ́ kó gun òkè àgbà. Ẹ bá mi gbé channel yìí náà sókè, ẹ bá mi gbé ìrìn àjò. Mò ń sọ̀rọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ ohun tó ń ṣẹlẹ̀ ní UK, torí kò síbi tí ṣe ò sí. Lóòótọ́ lóòótọ́, ẹ̀yìn kò ń ṣe Nàìjíríà nìkan náà làwọn ìṣẹ̀lẹ̀ kan tó ìṣẹ̀lẹ̀ kàyéfì tí ń ṣẹlẹ̀. Ó ń ṣẹlẹ̀ ní UK ibi tá a wà yìí náà, ṣùgbọ́n àwọn ìṣẹ̀lẹ̀ aburú ò wọ́pọ̀ tó máa ń ṣẹlẹ̀ ní ìlú yìí. Pàápàá jùlọ irú àwọn late hour, irú àwọn time tí àwọn ìṣẹ̀lẹ̀ yẹn máa ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Àwọn ìṣẹ̀lẹ̀ yẹn ò kí ń ṣẹlẹ̀ níbí yìí torí pé kí ni security wà. Bó ṣe jẹ́ pé kò sọ́lọ́dẹ tó mójútó àdúgbò tó níbí yìí. Àwọn ọlọ́pàá máa ń kọjá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọlọ́pàá gan wọn ò fi bẹ́ẹ̀ kọjá because ọkàn wọn balẹ̀, CCTV wà, ó ń ṣiṣẹ́. Bẹ́ẹ̀ náà ni drone náà ń fò káàkiri. Ẹ sọ fún mi, báwo lẹ ṣe fẹ́ wá dáràn? Báwo lẹ ṣe fẹ́ dáràn? Báwo lẹ ṣe fẹ́ dáràn? Ọmọ Yorùbá, Ọlọ́run ló máa ṣàánú wa o, pàápàá jùlọ ẹ̀yin àgbààgbà ilẹ̀ wa ńlẹ̀ Yorùbá, ẹ ṣàánú ajé. Ẹ panupọ̀ sójú kan, ẹ̀yin àgbàlagbà wa ńlẹ̀ Yorùbá. Ẹ panupọ̀ sójú kan, ẹ jẹ́ á gba Yorùbá Nation, ẹ jẹ́ ká máa bá tiwa lọ. Ẹ jẹ́ máa bá tiwa lọ. Ṣé gbogbo àwọn nǹkan tó da yìí, ṣé ẹ̀yin náà ṣáà ti wà l'abroad rí? Ẹ ti gbé abroad rí, pàápàá jùlọ tẹ́ ẹ bá ti ẹ̀ gbé bẹ̀, ẹ̀yin náà ti travel wá síbí yìí rí. Ah, ọmọ Yorùbá, ẹ bá ń subscribe sórí channel yìí, ẹ like video yìí náà. Ẹ bá mi like àwọn video mi, kẹ́ ẹ share, kẹ́ ẹ dẹ̀ comment sórí channel mi náà. Ìlú tá a wà nú ẹ̀ yìí báyìí, pàápàá jùlọ àtọkùnrin àtobìnrin tó bá ti ṣiṣẹ́ láti Monday títí di Friday àbí Thursday náà dẹ̀ ni. Hello brother, you alright? Tó bá ṣiṣẹ́ láti Monday to Friday, ẹ̀yìn tó bá di ìyálẹ̀ Friday àbálẹ̀ Saturday, wọ́n á jáde lọ, wọ́n á lọ ṣe fàájì wọn, ara wọn, ṣèbá ara wọn boys mo kí ni tìbẹ́yìn náà ti rí. Ara ẹ̀ náà nìyẹn. Ẹ wo take away shop, take away shop lówó, take away shop ni ẹ tán open, táwọn èèyàn sì wà jáde tán wá róúnjẹ. Èèyàn mélòó nínú wa ló lè jáde nínú àwọn time báyìí nílẹ̀ Yorùbá? Èèyàn mélòó ló lè jáde nínú wa nílẹ̀ Yorùbá? Nígbà míì ẹ lè róbìnrin nìkan tó ń dá lọ. Ìgbà míì ẹ lè rọ́kùnrin nìkan náà tó ń dá lọ. Kò sí èèyàn kan tó máa fọwọ́ kàn. Nǹkan tá à ń sọ gan nìyẹn nílẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde. Ẹ rí i pé nígbà tí n bá dé town ibi tí mò ń lọ gangan, ẹ rí oríṣiríṣi àwọn obìnrin tẹ́ máa rí. Ẹ rí oríṣiríṣi àwọn obìnrin tẹ́ máa rí tó jẹ́ pé tán wá ṣe fàájì ara wọn, tán bá ti ṣe tán, ẹlòmíì nínú wọn á wọ taxi. Wọn á wọ taxi, á padà sí. Ẹlòmíì tí ilé ò jìnnà á fẹsẹ̀ rìn. Ẹlòmíì náà ilé ẹ̀ lè jìnnà ṣùgbọ́n ó lè decide pé kóun kàn fẹsẹ̀ rìn. Kò sí ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ sí. Kò sí ìṣẹ̀lẹ̀ aburú tó máa ṣẹlẹ̀ sí rárá rárá. Ẹbí mi lélẹ́yìí ní ìsìn báyìí, mi ò lọ ibi iṣẹ́ lẹ́ni, mo wà bored. Ilé ti sú mi. Jẹ́ kí èmi náà kí n jáde jàre. Àti pé gan ní pé kí n ṣe fídíò yìí náà, kí n fi bá àwọn ọmọ Yorùbá, kí n fi bá wa sọ̀rọ̀. Bóyá tá a bá tún rí nǹkan báyìí, bóyá àwọn tí ò tí join movement yìí, bóyá tá a bá tún rí nǹkan báyìí, bóyá orí wọn á tún wú. Èmi ò mọ̀ kí nǹkan tó dá máa wúyàn. Kí ló dé tí nǹkan tó dá ò ṣe ní wù wá? Àbẹ́yìn ò mọ̀ pé tí ìlú bá wà, tí gbogbo ẹ̀ dark lọ bí wèrè. Ẹ sọ fún mi. Báwo làwọn èèyàn ṣe ní commit crime? Àwọn tó máa ń gérí náà, tí jẹ́ pé irú àwọn ago báyìí làwọn máa ń target tiwọn. Báwo lọ́ ṣe ní ṣiṣẹ́, báwo lọ́ ṣe ní ṣọṣẹ́ wọn? Ẹ sọ fún mi, báwo lọ́ ṣe ní ṣọṣẹ́ aburú wọn? Ẹ̀yin náà ẹ wò, 30 minutes lélẹ̀ báyìí nísìnyí mo ti kúrò nílé mi. Ìbá ẹ rí gbogbo ẹ̀. Ṣé ẹ sọ fún mi pé ṣé ibì kan wà tó dark níbí yìí? Ẹ wo náà bó ṣe mọ́lẹ̀ lọ. Àbí èèyàn wo ló máa já ṣọ́ọ̀bù, àwọn ṣọ́ọ̀bù tí tá a ti pàdé lọ́nà nísìnyí, èèyàn wo ló máa já tí security, tí CCTV ò ní mú wọn, kò ní capture wọn? N tá à ń sọ gan lélẹ̀, ọmọ Yorùbá. Èèyàn mélòó nínú wa ló lè jáde nírú ago báyìí nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá? Aago 9, aago 8 gan, everybody ti ń wọlé, wọ́n ti ń palẹ̀ mọ́, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Àwọn ṣọ́ọ̀bù ló sì ṣí yìí nílùú yìí. Ẹ wo àwọn ṣọ́ọ̀bù. Àwọn ṣọ́ọ̀bù lélẹ̀ tán sì ṣí, ṣé ẹ ti rí báyìí? Àwọn ṣọ́ọ̀bù ló sì ṣí yìí. Tó jẹ́ pé ẹni tó bá dé láti ibi iṣẹ́ lálẹ́, tó jẹ́ pé tó bá wùn kó ẹ pé tí ò lè dáná, tó bá wùn kó kàn, ó yẹ pé kó kàn wá ra nǹkan ní ṣọ́ọ̀bù ni kó lè lọ sè àbí kó lọ jẹ nílé. Àsìkò sì wà fún ẹ̀rù ní bá àti jáde. Àmọ́ èèyàn mélòó nínú wa ló lè ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Èèyàn mélòó ló lè ṣe bẹ́ẹ̀ nínú wa nílẹ̀ Yorùbá? Èèyàn mélòó ló lè ṣe bẹ́ẹ̀ nínú wa?
Ọlọ́run kó ṣàánú wa ni o. Ẹ̀yin àgbààgbà wa, ẹ̀yin tẹ́ ẹ ṣe kù, tẹ́ ẹ ti dá sí movement yìí, ẹ̀yin ló kù sí lọ́wọ́. Kẹ́yìn náà kẹ́ bá wa support movement yìí kó tiẹ̀ kó di 99%, kó tiẹ̀ pé 100%. 60%, 40% la ṣì wà. Àwọn kan sì ń doubt lọ́wọ́lọ́wọ́ báyìí. Irú wa báyìí kò yẹ ká tiẹ̀ máa jàǹpátá rárá pé tó bá wù wá ká gbà, tó bá wù wá ká má gbà. Ohun tó yẹ kí irú wa máa sọ ni, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀, Ọlọ́run má jẹ́ kí ìṣẹ̀lẹ̀ aburú ṣẹlẹ̀ sí wa, kó ṣẹlẹ̀ sẹ́ni tí a mọ̀, ẹni tó máa kàn tó máa kàn wá. Àdúrà tá à ń gbà nìyẹn. Ta ló mọ ẹni tó máa kàn tó máa fi kàn òun? Òun la ṣe ní pé kí gbogbo wa a sì ń bẹ̀, ṣùgbọ́n ká káàánú àwọn tó wà ń bẹ̀ yẹn náà. Ẹ̀yàn ẹ̀hẹ́n tí a ti rí pé rọ̀ ò da, Ọlọ́run ń ṣọba àkà. Ṣe rí nísìnyí pé mo sọ pé mo níbìnrin gbà mí, ẹ lè róbìnrin nìkan tó ń dábọ̀. Ẹ wò ó, lẹ́yìn arákùnrin tó ń kọjá lọ lẹ́gbẹ̀ẹ́ mi yìí, obìnrin kan, lédè kan ló ń dábọ̀ ẹ̀. Ṣóbìnrin tiẹ̀, obìnrin náà ni. Ṣe rí pé rọ̀ ò da? Ṣe rí pàṣọdùn kó má dàbí bóyá pàṣọdùn ni mò ń sọ? Ṣe ti rí báyẹn? Ṣe ti rí òun nìyẹn, òun ló ń dábọ̀ yẹn, àti táwọn ló ti ń bọ̀ yẹn. Ṣe rí pé kò sẹ́ àdúgbò yìí dá gan? Àṣẹ rí pé àdúgbò yìí dá gan? Tí ìṣẹ̀lẹ̀ bá máa ṣẹlẹ̀, tó bá yẹ pé Nàìjíríà ni, wọ́n á ti àwọn, mo jẹ́rìí àwọn mòró, wọ́n á ti kì mọ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n á ti kì mọ́lẹ̀, wọ́n á ti kì mọ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n á ti sáré kó bá sùn fún, wọ́n á ti kó bá sùn fún, wọ́n á ti kó bá sùn fún. N tá ń sọ gan nìyẹn. N tá ń sọ gan nìyẹn. Ṣé iná ti rí pé rọ̀ ò dáa? Kó má dàbí pé bóyá pé a kàn ń sọ àsọdùn náà níṣẹ́ tí rí báyẹn. Obìnrin kan ló kọjá yẹn, ó dá kọjá ni. At least tó fi ibi tó ti ń bọ̀, mo mọ̀, at least á tó 10 minutes láti ibi tó ti ń bọ̀ yẹn tí ó fi débi tó dé yìí, tó dẹ̀ ń dá lọ. Ẹ̀yin náà ẹ wo gbogbo àwọn kọ́nà iṣẹ́ tí ẹ wo gbogbo àwọn àdúgbò iṣẹ́ tí rí báyẹn pé ó dá tó dá. At least tó bá pé Nàìjíríà ni, àwọn ọkùnrin á ti jáde ní from nowhere, wọ́n á ti kó bá sùn fún. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀. Èmi gan bí mo ṣe wà, mí ì tó bẹ́ẹ̀ láti fọwọ́ kan bó ṣe wà yẹn. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti fọwọ́ kan tó rọ́ máa mú ẹ ṣáá ni. Ṣé iná ti rí bẹ́ẹ̀? Nǹkan tá à ń sọ nìyẹn, so that àwọn ìyá wa tó bá fẹ́ jáde, tí ẹ pé tá bá dé lálẹ́, tá bá dé lálẹ́, tá bá dé lálẹ́, tí ẹ pé ibi iṣẹ́ ara ti ṣiṣẹ́ adé lálẹ́, àwọn àkóso oúnjẹ ńlẹ̀, àwọn ìyá wa sì lè jáde kán lọ bá wa róúnjẹ. Bó dẹ̀ pé àwọn àbúrò wa obìnrin ni, àwọn ẹ̀gbọ́n wa obìnrin ni, àbáwọn àbí ìyàwó wa obìnrin ni, ó lè sáré jáde síta òun nìkan tí ò ní sí ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ sí. Tá à ń fẹ́ nìyẹn. N tá yẹn sọ pé ká dá dúró nìyẹn. N tá yẹn sọ pé ká dá dúró nìyẹn. Kọ́kọ̀rọ̀kọ̀rọ̀ wà nù bí yìí náà, àwọn ọkùnrin lè sá síbẹ̀ kán sáré bu obìnrin mọ́lẹ̀, ṣùgbọ́n wọn ò tó bẹ́ẹ̀ láti ṣe bẹ́ẹ̀. Wọn ò tó bẹ́ẹ̀ láti ṣe bẹ́ẹ̀, wọn ò tó bẹ́ẹ̀. Lójú mọ́mọ́ kámẹ́rà máa gbé wọn ni. Àti pé gan ni pé tó bá ṣe ń fọwọ́ kan ọmọ ìbá, ọlọ́pàá máa débẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, nítorí pé kí ni gbogbo bí ogun nǹkan ṣe ń monitor wa báyìí. Bí gbogbo ẹ̀ ṣe ń lọ pátápátá ló ń rí nínú kámẹ́rà. Bí drone ṣe ń ṣiṣẹ́ tiẹ̀, bẹ́ẹ̀ náà ni CCTV ń ṣiṣẹ́ tiẹ̀ lọ́wọ́. Ẹ wá sọ fún mi, èèyàn ló máa lórí láyà tó máa náà fẹ́ ṣẹ̀, tó máa náà fẹ́ commit crime? Ẹ sọ fún mi. Ọmọ Yorùbá, ẹ bá mi subscribe sórí channel mi, ẹ jọ̀ọ́. Ẹ subscribe sórí channel yìí, ẹ bá mi like, ẹ share, kẹ́ dẹ̀ comment sórí àwọn sórí ẹ, kẹ́ dẹ̀ comment náà sí comment section so that a lè máa bára wa sọ̀rọ̀. Ó wù mí náà kí n máa sọ̀rọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ ìlú UK tá wà yìí, pàápàá jùlọ ọmọ Yorùbá tó bá ní interest travel. Idea tèmi náà bá mọ̀, màá já ẹ sí bó ṣe lè ní, bó ṣe lè ní lè to avoid, láti avoid àwọn agent tó máa ń gba owó rọ̀bìrọ̀bì lọ́wọ́ yín. Èmi náà láwọn idea tèmi náà lè mú wá, àmọ́ báwo la ṣe lè ṣe ni pé ká connect mọ́ra wa. Kẹ́ ẹ bá mi subscribe sórí channel mi so that àwọn information tí n bá mú wá, ẹ lè máa jàǹfààní ẹ̀. Kò ní jẹ́ pé information tá a bá ní lọ́wọ́, tí n bá ní information lọ́wọ́, kọ̀ọ̀kan ní jẹrà sí mi nínú ni ta ni mo fẹ́ share pẹ̀lú. Ṣé tí n bá ṣe fídíò nísìnyí tí mi ò rẹ́ni wò, tí mi ò rẹ́ni subscribe, báwo ni ẹ̀yin, báwo lẹ ṣe fẹ́, báwo ni information, báwo lè fẹ́ reach yín? So ara ìdí tí mo sọ pé ẹ bá mi subscribe nìyẹn sórí channel yìí, kẹ́ share, kẹ́ dẹ̀ comment náà. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú ara wa o. Ẹ jẹ́ ká ronú ara wa bí nǹkan ṣe ń lọ yìí. 2024 la wà yìí báyìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní yí àwọn nǹkan kan padà ńlẹ̀ Yorùbá. Ẹ ṣe ti rí báyìí, èèyàn kan ló tún kẹ̀kẹ́ kọjá lẹ́gbẹ̀ẹ́ mi yìí báyìí. Ẹ̀rù bá èmi gan fúnra mi gan bí mo ṣe gbé fóònù dání. Irú àwọn tó ń kọjá ẹ̀ṣẹ́ yìí náà ti rí àwọn èèyàn tó ṣàtún kọjá lẹ́gbẹ̀ẹ́ mi. Tó bá yẹ pé Nàìjíríà ní, ṣé mo lè dárìn mẹ́ẹ̀? Pàápàá jùlọ irú Òṣòdì yẹn, wàá já fóònù gbà lọ́wọ́ mi ni. Fóònù tí mo dẹ̀ gbé dání kò dání fóònù olówó kékeré. Fóònù ₦1.5 million ló wà lọ́wọ́ mi yìí. Samsung Galaxy S24, latest one ẹ̀ ń ní. Ẹ Wọ́n á ti já àgbà lọ́wọ́ mi, wọ́n á fún mi ní gbàjú ni, wọ́n á gba fóònù wọn lọ́n tí wọ́n nìyẹn. Ṣùgbọ́n wọn kò sẹ́ni, wọn ò bẹ́ lẹ́pọ̀n náà. Kódà gan mo lè ná fóònù kí n nà sáàrin títì báyìí, kò sẹ́ni tó máa jàgbà, wọn ò bí wọn dá. Ẹ tí ìrànwọ́ ọmọ Yorùbá. Mi dẹ̀, mo fẹ́, mi fẹ́ kí fídíò yìí gùn, ṣùgbọ́n kò sọgbọ́n náà nítorí ìdí tí mo ti fẹ́, ìdí tí fídíò yìí ṣe máa gùn ni wípé ibi tí mo fẹ́ kí gbé wa lọ gangan gangan mi ì tí dé bẹ̀. Ibi tí mo fẹ́ gbé wa lọ, òun náà ni town center yẹn gangan gangan. Tẹ́ ti máa ráwọn obìnrin oríṣiríṣi tí yẹ pé wọ́n ṣe wà yẹn. Wọ́n ṣe wà yẹn, aago 12, aago 1, aago 2, oníkálukú wọn bẹ̀rẹ̀ sí ní máa lọ lé wọn ni. Wọ́n tán bá ti ṣe fàájì ara wọn tán, wọ́n ń lọ lé wọn nìyẹn. Èmi ni wọ́n máa dárìn ni. Tí ẹ pa àdúgbò tí ẹ pé ó máa dá, kò ní sẹ́yìn bẹ́ẹ̀ rárá. Ṣe bẹ́ẹ̀ náà rí example kan tí mo, bẹ́ẹ̀ náà rí lady kan tó dá kọjá. Kò sí ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ aburú tó máa ṣẹlẹ̀ sí wọn. Ẹ́ n tá à ń sọ nìyẹn, ọmọ Yorùbá. Ara àwọn àǹfààní tó wà nílẹ̀ Yorùbá lélẹ̀ báyìí. Tá a bá dá dúró, tí a bá dá dúró, tó bá wù wá láago 1 òru, a lè bọ́ sínú mọ́tò. Ẹni tí ilé ò bá jìnnà síbi tó ti máa lọ ṣe fàájì, ó lè lọ fúnra rẹ̀. Ó lè lọ fúnra rẹ̀. Pàápàá jùlọ àwọn ìyá wa náà tó yẹ pé àwọn náà ń gbá mi, tó yẹ pé àwọn náà lè nígbà jẹ́ kí n nọsẹ̀ lọ síta yàrá, kí n lọ gbatẹ́gùn ta. Ẹ́ wọ́n á dẹ̀ lọ, kò ní sí ìṣẹ̀lẹ̀ àní káyà sókè. Pàápàá jùlọ tó bá pọ̀ àwọn náà la jáde tá a jẹ́ ọkọ wọn náà ni. Wọn ò ní káyà sókè nítorí wa pé, ah, bàbá lágbájá ti jáde o. Hey, àwọn Fúlàní dẹ̀ ń ṣọṣẹ́ burúkú. Ẹ́ ìbẹ́yìn náà ti rí 20 minutes, 20, ó ti 21 minutes báyìí nísinsìnyí tí mo ti kúrò nílé. Hey bro, you alright? Ṣe bẹ́yìn náà rí pé iná ni gbogbo ẹ̀, iná mọ́lẹ̀ lọ ni. Iná mọ́lẹ̀ lọ ni, kò sí yáwá rárá rárá. Iná mọ́lẹ̀ lọ ni. Ẹ́ iná mọ́lẹ̀ lọ ni, kò sí pé bóyá ibì kan dark, ibì kan iná wà, ibì kan kò sí, gbogbo everywhere ni iná wà. Ẹ́ ẹ̀yin náà ṣáà ti rí pàṣọdùn ọ̀dà ṣẹ́ ti rí 22 minutes lélẹ̀ báyìí ní sẹ́wò àti gbàtà tí ń wo fídíò yìí ní sìṣẹ́ rí ibì kan tó dark tí ò sí nọ́mbẹ̀, kò sí. Kò sí rárá. Irú brother wa kan tí wọ́n polówó Dàpọ̀ Abíọ́dún náà, ṣé brother wa Ògògó kọ́ ni? Tí wọ́n lọ sí àwọn street kan tí iná wà ní Ogun State, wọ́n wá ṣe fídíò ńbẹ̀ pé, ah, brother ẹ̀yin lágbájá tí iná ó ṣe street light o. Ìdí òjú bóyá bíi 1 minute lọ. Ẹ̀gbẹ́ yìí 22 minutes lélẹ̀ báyìí, kò síbi tí ò sí iná. Mo ti fẹ́ dé town center báyìí. Ẹ̀yin náà ẹ wòran. Ilẹ̀ ti ṣú, ẹ wòran. Àwọn kan ń dúró de mọ́tò. Ẹ wò bus stop nìyẹn báyìí. Bus stop wọn ṣe bí canopy báyìí ni. Débi pé àwọn èèyàn á dúró sí abẹ́ ẹ̀. Bọ́ọ̀sì ló sì ń lọ yẹn. Bọ́ọ̀sì sì máa ṣiṣẹ́ títí di aago 12 ni. Ṣé ẹ ti rí báyìí? Àwọn èèyàn ló ń dúró de mọ́tò yẹn, àwọn òyìnbó ló ń dúró de mọ́tò yẹn. Bọ́ọ̀sì máa ṣiṣẹ́ títí di aago 12 ni. A wá gbé wọn. Ẹ́ ẹ̀yin ọmọ Yorùbá, ara àwọn àǹfààní tó wà tí ilẹ̀ Yorùbá bá dá dúró, ara àwọn àǹfààní tá a máa jẹ lélẹ̀. Ẹ́ ara àwọn àǹfààní tá a máa jẹ lélẹ̀, kí ló ṣe wá? Ẹ́ báwo la ṣe máa sọ pé nǹkan tó da òun wá? Ẹ̀bẹ́ yìí náà ti rí báyìí, ẹ wòran. Ẹ wo àwọn òyìnbó nìyẹn, wọ́n ń dúró de mọ́tò pẹ̀lú ajá wọn. Ọmọ Yorùbá, Ọlọ́run ló máa ṣàánú wa o. Ṣé ti rí bus stop ni, wọ́n ń dúró de mọ́tò ní tiwọn. Ṣé ti rí? Ah, ṣé ti rí mọ́tò, ṣé ti rí pé rọ̀ ọ̀dà? Bọ́ọ̀sì ọ̀hún náà ló ti dé, ṣé ti rí báyìí? Ṣé ti rí? Ṣé ti rí? Ẹ́ bọ́ọ̀sì olókè gan ni. Ẹ́ mo dẹ̀ fẹ́ràn láti máa wọ bọ́ọ̀sì olókè yẹn gan, torí pé kí ni? Mo like kí n jókòó sókè ní corner kan, yes. Ẹ́ ọmọ Yorùbá ń tà ń sọ lélẹ̀. Ẹ jẹ́ a dá dúró, ẹ jẹ́ a dá dúró. Wàláì, nǹkan tá a nídìí nìyẹn o. Ohun tó lè pay wa nìyẹn. Ẹ bá ráwọn ọmọ òyìnbó náà, ṣé ti ráwọn ọmọ obìnrin yìí? Aya, ṣé ti rí bẹ́ẹ̀, wọ́n ń dá lọ. Ṣé ti rí? Wọ́n ń dá lọ, kò sí pé bóyá ẹ̀rù ń bà wọ́n. Ṣé ti rí wọn bẹ́ẹ̀? Àwọn ọmọ kéékèèké obìnrin nìyẹn o. Àwọn ló ń dá lọ yẹn, ẹ̀rù ò bà wọ́n rárá. Ẹ̀rù ò bà wọ́n because wọ́n ní láti bẹ̀rù torí pé kí ni, security wà náà lù wọn. Ẹ̀rù ni wọ́n ní láti bẹ̀rù rárá rárá. Kí ló ń fẹ́ bẹ̀rù fún? N tá à ń sọ fún wa lélẹ̀ ìbáyọ̀, ọmọ Yorùbá, jẹ́ ká ronú ara wa nà án. Kí ni ẹ máa ń bí wa nú tàwa tàwa ń diaspora mi, tá a bá ń gbọ́ gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tí ìṣẹ̀lẹ̀ ìdọ̀tí ni kí n pè gan. Báwo ni Fúlàní kan ṣe máa wá sádùúgbò tó dẹ̀ máa máa pa àwọn èèyàn, tó dẹ̀ máa gbé àwọn èèyàn lọ́sàn-án gan, tó yẹ pé kò ní sí nǹkan tó máa ṣẹlẹ̀?
Ọ̀sán gan máa kó àwọn èèyàn, kò dẹ̀ ní sí nǹkan tó máa ṣẹlẹ̀, torí pé kí ni? A sì wà pẹ̀lú wọn náà ni. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀, àìmọye àwọn tó ti jẹlẹ̀. Àwọn kìíní burúkú tá a dẹ̀ ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí náà, wọ́n ti sọ àìmọye ọmọ tó ti sọdá láì ní bàbá, àìmọye ọmọ tó ti sọdá láì ní ìyá, àìmọye ilé tó ti sọdá woro, ilé tó ti parun. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ńlẹ̀ Yorùbá ní Nàìjíríà náà, gbogbo àwọn tí àwọn Fúlàní ń dá lóró ńlẹ̀ Yorùbá yìí, àwọn tí Fúlàní lọ fi màálù jókòó wọn, tí Fúlàní bá fi màálù jókòó wọn, tí wọn ò rówó ṣe nǹkan kan, tí wọn ò rówó ṣòwò mọ́, báwọn lọ́ọ́ ti fẹ́ rówó ra data sórí fóònù wọn láti máa wò yín? Ẹ̀yin náà, ẹ káràmásìmọ́ kínní. Ẹ̀yin tẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ wà ní Nàìjíríà, ẹ káràmásìmọ́ kínní yìí, ẹ káràmásìmọ́ kínní yìí, so that kẹ́yìn náà kẹ́ túbọ̀ tẹ̀sọ́ mọ́ dáadáa. Ẹ káwọn ìjọba, káwọn pàápàá jùlọ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan gbọ́, ẹ tẹ̀sọ́ mọ́ dáadáa. Ẹ sọ̀rọ̀ tó níláárí, ẹ sọ̀rọ̀ tó nítumọ̀, ẹ pèdè tó nítumọ̀ sáwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá yẹn létí. Ká lè tètè gba Yorùbá Nation, ká máa bá tiwa lọ. Ọdún la fẹ́ ṣe ògbélé ìdààmú ti wà ní táwọn ẹ̀yìn èèyàn mi, táwọn ni mo wà báyìí. Táwọn ni mo wà báyìí. Ṣẹ́yìn náà ti rí? Jẹ́ máa flip camera yẹn nísìnyí. Ṣẹ́yìn náà ti rí báyìí? Kọ́lọ́n kó ṣàánú wa ni. Ṣẹ́yìn náà ti rí báyìí? Kọ́lọ́n kó ṣàánú wa ni. Kí la fẹ́ kí ọdún wo la fẹ́ ṣe ògbélé yìí dà? Ọdún wo la fẹ́ ṣe ògbélé yìí dà? Àwọn máa ìfò inú fò inú fò àyàfo ni. A lè dá, a lè rán ọmọbìnrin wa ń ṣẹ́ kó jáde kó lọ ra nǹkan fún wa. Ẹ̀rù a máa káyà sókè ni. Ìyá wa náà, a lè rán wọn ṣẹ́, a lè nìkan já, wọn ò lè dá jáde, ẹ̀rù máa bà wọ́n ni. Àwọn tó yẹ kó lọ sóko ò lè lọ sóko mọ́. Kí ló dé? Ṣáyé Fúlàní gan-an la wá ni. Ẹ̀yin náà wòran. Ẹ sọ fún mi, ẹ̀yin èèyàn mi, ẹ comment síbẹ̀ tí n bá parọ́. Ibo ni ẹ ti ẹ rí ní ìsìn? Ó ti pé 26 minutes. Ibo lẹ̀ ti rí iná? Ṣe rí pé iná mọ́lẹ̀ lọ ni? 26 minutes kí èèyàn rìn níbì kan, kí iná dẹ̀ mọ́lẹ̀ lọ ní gbogbo àdúgbò yẹn. Abẹ́ẹ̀ rí pé nǹkan ńlá ni. Ọdún wo, ibo ni irú nǹkan bẹ́ẹ̀ ti ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Kò sí. Gbogbo ẹ̀ máa dúdú lọ, bí gbogbo ẹ̀ máa dark lọ ni. Mo ti dé town center, ẹ máa rí ibi tí ẹ máa rí àwọn obìnrin òyìnbó yẹn ní beautiful women, tí wọ́n ti wá sí club lóríṣiríṣi, tí wọ́n ti wá sí club. Another àǹfààní tún rèé o, another advantage ní fún wọn. Ìwọ tọ́lọ́run bá kọ́ pé tó bá bá fídíò yìí pàdé, tó bá fídíò yìí pàdé, ṣòro àdúgbò tá a wáyé o ló ń pè ní Doncaster, South Yorkshire gangan ni. But Doncaster, wọ́n ṣe Doncaster yìí náà ṣe fún òun náà, wọ́n ṣe fún wa ní city ni, city ni. So South Yorkshire ló ń pè bí yìí. So ó dàbí Lagos State ni àti Ìkẹjà. So bí àdúgbò wa ìṣeré nìyẹn, bí ìṣeré nìyẹn. So Doncaster ni mo wà yìí. So àdúgbò yìí, ìwọ ọmọ Nàìjíríà tó bá fẹ́ wá sí UK àbí tó ṣì ń contemplate lórí ibi tó lè gbé, ibi tó fẹ́ gbé, ibi tó ń pè ní Doncaster yìí, àdúgbò yìí, ilé cheap gan ládùúgbò yìí. Iṣẹ́ dẹ̀ wà rẹpẹtẹ, warehouse lóríṣiríṣi, iṣẹ́ lóríṣiríṣi wà rẹpẹtẹ. Àǹfààní kan nìyẹn fún ẹ, ìwọ tó bá bá fídíò yìí pàdé. Ẹ má gbàgbé, ẹ bẹ́ mi náà like, ẹ bá mi share, kẹ́ lè subscribe sórí channel yẹn jọ̀ọ́. Ẹ bá mi gbé channel yẹn, ẹ bá mi gbé ìrìn àjò ká lè máa bá wa sọ̀rọ̀ dáadáa. Irú àwọn ọ̀rọ̀ báyìí òun làwọn àgbàlagbà wa fẹ́ gbọ́. Bóyá tá a bá túbọ̀ ṣe dáadáa, tá a bá tún sọ dáadáa fáyín brother mi náà tẹ́lẹ̀ pé permutation too short, too sure gambling house nìyẹn o. Ẹ ṣe ti rí àti dé town báyìí nísìnyí. Ẹ máa rá àwọn obìnrin wọn, ẹ máa rá àwọn obìnrin, ṣe ti rí àwọn obìnrin òyìnbó tó jẹ́ pé tí wọ́n wá ṣe fàájì ara wọn. So kọ́lọ́run kó ṣàánú wa ní. Òjò rọ̀, so wọ́n lè má jáde much lẹ́ni torí òjò tó ń rọ̀, òjò tó ń rọ̀ lẹ́ni. So wọ́n lè má jáde, so wọ́n lè má jáde lẹ́ni, òjò tó ń rọ̀. So kọ́lọ́run kó ṣàánú wa ni. So ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ti rí báyìí, a ti wà nígboro báyìí. A ti wà nígboro báyìí, bí tẹ́ ti máa rá àwọn obìnrin oríṣiríṣi yẹn nìyẹn.
Ẹ jẹ́ kí ebi náà kí n panu mọ́ díẹ̀. So ẹ̀yin fúnra yín ẹ fojú lóúnjẹ. Ṣé ẹ ti rí àwọn tó bá mọtí tán ti ṣáyó, eléyìí tó bá fẹ́ jẹun nu wọn, àwọn ṣọ́ọ̀bù nìyẹn tán ti lè róúnjẹ. Ṣé ẹ ti rí? Kọ́lọ́run kó ṣàánú wa ní ìlú yìí. Eléyìí tá a wà yìí báyìí, Olúwa nìkan ló lè ṣàánú wa. Ṣé ẹ ti rí? Jẹ́ kí n lọ bòmíì. Bye.
Free entry. Please take it. Last one.
All right, cheers, cheers. Lucky she is. Fucking hell. Ọlọ́run kó ṣàánú wa ni o. Ṣé ẹ̀yin náà ti rí báyìí, èèyàn mi? Ẹ wò àwọn ọmọ. Wow. Ṣé ẹ ti mọ̀ ṣe wà ẹ́? Tọ́ bá ti ṣe fàájì tán mọ̀ ṣe wà ẹ́. Ah. Tọ́ bá ti ṣe fàájì tán mọ̀ ṣe wà ẹ́, wọ́n ń lọlé wọn nìyẹn. Fàájì tán bó ṣe wà, wọ́n ń lọlé wọn nìyẹn, wọ́n lọ ṣe fàájì ara wọn nìyẹn. Àmì wọ́n lọ sùn nìyẹn. So kọ́lọ́run kó ṣàánú wa ni. Mi nílò jù báyìí lọ, ẹ ṣé, ó dàbọ̀. Ẹ bá mi like and subscribe to the channel, ẹ ṣé, ó dàbọ̀.